Aláròye máa wí o.
Dangote ní mo ti mọ àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí wọn kò fẹ́ kí iléeṣẹ́ ìfọpo mi ṣiṣẹ́ o. Àwọn àgbà bọ̀ wọ́n ní bí Ọlọ́run bá ti fi ọ̀tá ẹni hàn ni kò lè pani mọ́. Bẹ́ẹ̀ gan-an lọ̀rọ̀ rí pẹ̀lú ohun tí gbajúmọ̀ oníṣòwò ní Alhaji Aliko Dangote tó ní ilé ìfọpo Dangote sọ láìpẹ́ yìí. Ó ní Ọlọ́run ọba ti tú àṣírí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo tí wọn kò fẹ́ kí ilé ìfọpo òun ṣiṣẹ́ rárá. Ó ní ọ̀nà èrú tí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà ń gbà tí wọ́n fi ba gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe ojúlówó aṣọ àǹkárá orílẹ̀-èdè yìí jẹ́, tó fi jẹ́ pé ṣe ni wọ́n ń kó wọlé wá láti òkè òkun ni wọ́n fẹ́ gbà láti ba ilé ìfọpo tòun náà jẹ́, ṣùgbọ́n tí Ọlọ́run ọba kò ní í gbà fún wọn. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí ni Alhaji Dangote sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ayẹyẹ ọdún kan tí ilé ìfọpo rẹ̀ bẹ̀rẹ̀ sí í fọ epo bẹtiróòlù jáde fún àwọn aráàlú lórílẹ̀‐èdè yìí. Ó ní lóòótọ́ kì í ṣe ohun tó rọrùn rárá láti kọ́ ilé ìfọpo sórílẹ̀‐èdè yìí nítorí tí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ti dúró pé àwọn kò ní í gbà láti pé kí wọ́n gba oúnjẹ lẹ́nu àwọn. Ṣá o, ó ní pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ọba òun borí wọn tí ilé ìfọpo náà sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ dáadáa, tí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó epo bẹtiróòlù lórílẹ̀‐èdè sì di ohun ìgbàgbé nítorí pé ilé ìfọpo náà ti ń ṣe epo bẹtiróòlù tí ilẹ̀ wa nílò tí àwọn sì tún ń tà á sáwọn orílẹ̀‐èdè míì nílẹ̀ adúláwọ̀ àti lọ́jà àgbáyé báyìí. Ó ní àìmọye àwọn ilé ìfọpo tí wọ́n ti dẹnu kọlẹ̀ pátápátá lórílẹ̀‐èdè South Africa nítorí pé ṣe làwọn ọmọ onílùú lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn oníṣòwò àgbáyé láti kọjú ìjà sáwọn ilé ìfọpo náà. Ó wá bẹnu àtẹ́ lu ìròyìn ẹlẹ́jẹ̀ kan tí àwọn kan ń gbé káàkiri ìgboro pé ilé ìfọpo náà kò lágbára tó láti fọ epo bẹtiróòlù tó máa tó lò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ilé ìfọpo náà ti ń ṣiṣẹ́ dáadáa débi pé àwọn tí tún ta epo bẹtiróòlù fún àwọn oníbàárà wọn lókè òkun. Ó ní láti oṣù kẹsàn-án ọdún tó kọjá lọ yìí ní ilé ìfọpo Dangote ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú tí ń bí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé inú ìwà ìbàjẹ́ làwọn ti ń rí jẹ. Láti ọdún 1995 tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń lọ sókè òkun láti lọ gbé epo bẹtiróòlù wá sórílẹ̀-èdè wa ní inú wọn ti ń dùn. Wọn kò gbàdúrà pé kí àwa náà ká lè ní ilé ìfọpo lórílẹ̀-èdè yìí. Nígbà tí ilé ìfọpo Dangote bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà láti ba iléeṣẹ́ náà jẹ́, ṣùgbọ́n tí Ọlọ́run ọba kò jẹ́ kó ṣeé ṣe fún wọn. Láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ sí í fọ epo bẹtiróòlù yìí ni ìrọ̀rùn ti ń dé bá àwọn aráàlú, owó epo bẹtiróòlù ti ń já wá sílẹ̀. Bí kì í bá sì ṣe pé ilé ìfọpo wa ti bẹ̀rẹ̀ iṣẹ́ ni, àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà ìbá ti máa ta jálá epo bẹtiróòlù kan ní ẹgbẹ̀rún 2 tàbí jù bẹ́ẹ̀ lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.